Yáyá Gàmbàrí 01 náà pé òun ló kàn. Yáyá Gàmbàrí. Ẹ káalẹ́, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ́ o, ẹ̀rọ ikú ènìyàn.
Yá, àwa nìyẹn, ẹ káalẹ́, ẹ káàbọ̀.
Ẹ̀dẹ̀ kú iṣẹ́, kú gbogbo ẹ̀ náà. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Mo fẹ́ béèrè àwọn nǹkan kan ni o. Ṣé mo lè béèrè sà?
Ok, tí ó bá ti kúrò nínú show tá à ń ṣe lórí show wa, it has to do with Islam, Allah, Muhammad, Saudi. So àwọn nǹkan tá à ń ṣe nìyẹn. History, ẹ̀hẹ̀n, àwọn nǹkan tá à ń treat nìyẹn.
Nǹkan tó tí mo kàn fẹ́ béèrè ni pé, ẹ má bínú o, ṣebí ẹ ní nílẹ̀ Yorùbá wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe ní ẹ̀sìn wa tó jẹ́ ẹ̀sìn àbáláyé nílẹ̀ Yorùbá.
Ẹ má bínú, Mr. Ẹjẹun, kí ló kọ yín, Mr. Yaya. So àwa Yorùbá a ní ẹ̀sìn, àti pé ta tó tẹ̀síwájú ní ìgbàgbẹ̀yìn tí mo ṣe àyẹ̀wò mi rò bí a ní Yorùbá tó ń jẹ́ Gàmbàrí. So ṣé Yorùbá ní? Torí ètò wa, à ń ṣe ìtanijí fún gbogbo àwọn ọmọ Yorùbá ká lè jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀sìn Islam kò sí fáwọn ọmọ Yorùbá. So gẹ́gẹ́ bí orúkọ yín tí mo rí, Yáyá Gàmbàrí, so ìgbà tí mo wo gbẹ̀yìn, mi ì rí ọmọ Yorùbá tó ń jẹ́ Gàmbàrí. So ó lè wá jẹ́ orúkọ ìnagijẹ yín kí n má mọ̀. So ṣé yá Yorùbá ni yín àbí ẹ kì í ṣe Yorùbá? Torí ètò wa.
Yorùbá ni mí. Yorùbá ni mí, Yorùbá ni.
Ok. Ọmọ Yorùbá, ọmọ ìlú wo? Torí orúkọ yín yẹn ló jẹ́ kí.
Ìlọrin ni mí, ọmọ Ìlọrin ni mí.
Ìlọrin.
But Èkó ni mo base sí, Èkó ni.
Ok, so àwa Yorùbá a ní ẹ̀sìn, àṣà àti ìṣe la ní. So ẹ̀sìn Islam, àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni. A dẹ̀ ní gbogbo ẹ̀rí tá a máa mú jáde pé Lárúbáwá ló ní. So tẹ bá ní ìbéèrè lórí ẹ̀, so nǹkan tá a máa ń sọ ń bí nìyẹn. Ẹ ṣé.
Ṣé ẹ ṣebí gbogbo wa accept pé Odùduwà ni babaláku bàbá wa?
Yẹ ẹmẹ̀rún kí tún sọ lẹ́ẹ̀kan sí i pé ètò tá a máa ń ṣe ń bí, a máa ń sọ nípa Islam, but ẹ bá fẹ́ sọ nípa àwọn ìtàn Yorùbá, other platform wà tí wọ́n ti máa ń sọ. Ọ̀la ń sìn, wọ́n máa ń ṣe program kan lọ́dọ̀ ìyàwó kan, ìyàwó Ifáṣẹ́sìn. Tẹ bá lọ bẹ̀, ẹ lọ béèrè béèrè tẹ bá fẹ́. Apàṣẹ Ifá, babaláwo Erinfọlámi, alárèwò Ifá sòótọ́. Tẹ bá débẹ̀, gbogbo béèrè tẹ bá fẹ́ béèrè, ẹ lè béèrè. Ìyẹn àkọ́kọ́. Tẹ bá tún wá jẹ́ Yorùbá lóòótọ́, èmi rò bóyá kẹ wá ta máa béèrè pé ṣé Odùduwà àbí olówó Èkó ni baba ńlá baba yín. Ẹ lè padà lọ lé, kẹ lọ béèrè ibẹ̀ lọ́ ti máa fún yín ní, wọ́n máa ti dá yín lóhùn bó ṣe tọ́, bó ṣe yẹ. Bọ̀ ọ̀dọ̀ tí wá ń bí ilé kéwù Yorùbá ní bíbá, a máa ń ka Quran, Hadith. Àwọn èèyàn wa tí wọ́n kàn ká Lárúbáwá fún tí wọn ò mọ̀ tún mọ̀ ẹ̀, a máa ń kà á, a dẹ̀ máa ń tu fún wọn. So nǹkan tá à ń ṣe ń bí nìyẹn, mo kà sọ fún yín lẹ́ẹ̀kan sí.
Ẹ lè Okay, ẹ lè accept pé kéèyàn béèrè nípa ìṣẹ̀ṣe kéèyàn.
Kò sọ̀rọ̀ Accept tó tá à ń ṣe nìyẹn. Ó dàbí kẹfẹ́ wo, kẹ lọ sí, kẹgbé kẹtàn tẹ́lẹ̀ yín síbi tó ti ń play ball, kẹ wá máa sọ fún wọn pé ẹ fẹ́ kọ́ kọrin bẹ́ẹ̀. Kò wọ́ọ̀kì bẹ́ẹ̀. Tẹ bá fẹ́ gbọ́ news, ẹ ti mọ ibi tẹ máa gbé sí. Bí TVC lẹ máa gbé sí tẹ bá fẹ́ gbọ́ news. Tẹ bá fẹ́ wo sport, ẹ ti mọ ibi tẹ máa gbé sí. Tẹ bá fẹ́ gbọ́rọ̀ Muhammadu, tẹ bá ti tẹ Àkànbí Ọlọ́ba, ẹ gbọ́rọ̀ Muhammadu. Tẹ bá fẹ́ gbọ́rọ̀ Allah, ẹ̀yẹn tẹ MS Bàbá, ẹ máa gbọ́. Tẹ bá fẹ́ gbọ́ ìpọ̀n rí bó ṣe máa ń kí ọmọ kí ló kọ ọ̀bọ yẹn náà, Sùlù Gàmbàrí tó wà nílọrin yẹn, àti gbogbo àwọn àáfàá ẹni tó di ẹpọ̀n wọn mú, àtẹpọ̀n Allah, àtẹpọ̀n Muhammadu, ẹ̀yẹn tẹ olówó Èkó. So ibi tẹ bá fẹ́ wò ní bíbá ìtẹ wá wà ń sìn, gbogbo ẹ̀ láti wá papọ̀: Islam, Muhammadu, Allah, Saudi, àáfàá. Nǹkan tá à ń ṣe ń bí nìyẹn. So ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé kò ń ṣọ̀rọ̀ yẹn, ibòmíì ni. So ẹ jẹ́ ká dẹ́lòmíì lóhun tí ẹ bá ní, tẹ́ ẹ bá lè dá sí ètò tá à ń ṣe, ká à ń fẹ́ fi àkókò ṣòfò. Ẹ jọ̀ọ́.
Ok, ẹ ní sùúrù náà, ẹ sọ̀rọ̀ kan sìn. Ẹ ní ànábì mu okó Hussein ọmọ ẹ̀. Ẹ jọ, ṣe ní ẹ̀rí ẹ̀ tó dájú lọ́wọ́?
Bẹ́ẹ̀ni, ẹ̀rí tó dájú wà. Ibi tí Muhammadu ti mú okó ọmọ ẹ̀ tó gbé sẹ́nu, àbí ibi tí Muhammadu táwọn àlùjọ̀nú ti bá sùn, àbí ibi tí Muhammadu tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin tí wọ́n fa ìdí ẹ̀ ya, àbí ibi tí Muhammadu ti jalè ní bí àbí tó di bókú sùn ni, kò sí ìtí kò sí lọ́wọ́ wa ń bí. Tẹ́ bá ti fẹ́, ẹ béèrè, a ó sì fi fún yín. Wọ́n ní ìwọ béèrè, a ó fi fún ọ. Orí ìkànnì wa lẹ́wà yìí.
Nípa ànábì mu okó ọmọ yẹn. Nípa ànábì mu okó
Ibi tó tọ́ tó ti ṣe ètò yẹn gangan lẹ́wà yìí.
Ó ga o.
Àbí ibi tó ti gbé ọmọ sórí ẹsẹ̀ nínú mọ́ṣáláṣí tó dẹ̀ ń fún ọmọ yẹn ní tó ń fún ọmọ yẹn ní kọ̀yìn sí mi, àbí tálùjọ ló ti bá sùn, èwo lẹ fẹ́ ń bẹ̀?
Mi ò èmi ò mi ò mi ò mi ò bá Mi ò bá pàdé rí ohun mo ṣe ń béèrè pé ṣe ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́.
Gbogbo ẹ̀ ló wà níbí. So ms, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí àwọn àlùjọ̀nú ti bá Muhammadu sùn, tí wọ́n ń fún ní doggy, banana, cow, kọjú sí mi, mẹ́yìn wá.
Ẹ jọ̀ọ́, tó lọ́lọ́run, èmi ti ní issue látara Ẹ kí ni topic tèmi yìí gangan gangan gangan?
So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀. Ẹ ṣé. No, Mr ẹ ní sùúrù náà. Wọ́n béèrè àti ní ẹni tó bá fẹ́ béèrè nǹkan nípa Islam, tó bá wá síbí báyìí, ibi tó tọ́ gangan ló wà yìí, a máa fún ẹnìyẹn. Wọ́n ti béèrè kankan fún wọn ní tiwa. So nǹkan táwọn á ṣe nìyẹn.
Topic
Àwọn àáfàá yín, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, wọ́n lè má fẹ́ fún yín, bọ̀ àwa ní lọ́wọ́. Tẹ́ bá ń gbọ́ táwọn àáfàá máa sọ pé àṣírí ń bẹ fa, ah, ńlá àṣírí lọ́wọ́, àṣírí ń bẹ fa. Àwọn nǹkan yẹn rè, àwa ò bò, àwa tú síta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ó yẹ gbé sókè, ẹjẹ́ àlọ́.
Abdullah related,
Abdullahi ló ń gbé wa lọ pé
the messenger of Allah sent for me.
Muhammadu òjíṣẹ́ Allah ó ní kó lọ pa Abdullahi wá, kó gbéra, kó tara tàṣà, kó máa bọ̀, kó jẹ́ mi ní òde tèmi.
So we set out until I reached such and such a place.
Abdullahi bá gbéra, ó bá ń súré lẹ́lẹ́lẹ́lẹ́ tó fi bá Muhammadu, wọn bá ń gbéra, wọn lọ.
And he traced a line for me and told me, "Stay between these two lines.
Muhammadu bá ya ìlà tó máa nílé bàbá tiẹ̀ òde bí ó bá ya là, ó gbúdọ̀ bọ́ta ń bẹ̀, kó o dúró sínú ìlà yìí.
Don't go outside of this line.
Tó o bá bọ́ta nù ìlà yìí, tójú ẹ̀ bá rí, o fara mọ́ o.
If you go outside of it, it is over."
Bó o bá bóde, tiẹ̀ ọ bọ́ ọ. Muhammadu tún séde, tiẹ̀ ọ bọ́ ọ bó bá bóde.
Abdullah said. And so I stayed there.
Abdullahi bá dúró, ó gbọ́ràn.
Then the messenger of Allah went off a stone's throw away or a little further.
Muhammadu bá gbéra, ó bá tẹ̀síwájú bí ajá fọ́, ó gbéra, ó gbéra tán.
Then he mentioned a group of male members
Àwọn ará bí táwọn àwọn ọkùnrin ni wọ́n tí wọ́n sán ọgùn, wọ́n bá dé, wọ́n ga, wọ́n fìrùn gbọ̀n.
who who looked like the Zut people.
Wọ́n ní wọ́n dàbí àwọn Zulu people, àwọn yẹn bíi Pakistan, àwọn India ni wọ́n rí, wọ́n fìrùn gbọ̀n gan.
With no clothes on them,
Ha, wọ́n wọṣọ sàgbàlá, wọ́n gbọ́n gílágílá, wọ́n dúró báyìí ni.
Very tall and scrawny.
Yépa kí ni wọ́n ó gùn pa báyìí ni wọ́n ó dúró tán.
And they came and started to ride the messenger of Allah.
Yé, ó já mi lára jẹ. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní mú Muhammadu nìyẹn, wọ́n fa ẹsẹ̀ ń bí ìkan, fa ẹsẹ̀ ń bí, wọ́n bá ń fún Muhammadu ń doggy, àwọn kan ń gbé sí lẹ́nu, bọ́n ṣe ń fa Muhammadu lọ nìyẹn.
And the prophet of Allah began to recite to them.
Yé, bí Muhammadu bí kinní ṣe ń bà lára iṣẹ́ kó máa ṣe yé, ó bá ń bẹ̀rẹ̀ sí ní ṣe kíní o, ah, yé, ẹ má bà ayé mi jẹ́.
And they And they started to move closer And they started to move closer and lean around me.
Ìjọ náà fọlọ́wọ́ Èkó.
Tẹ ẹ rí irú style tó fún Muhammadu. Muhammadu ó dáwọ́ tẹlẹ̀ báyìí, wọ́n wá di ẹsẹ̀ Muhammadu mọ̀ wí báyìí ronú o. Bọ́n ṣe ń gbà sí fún Muhammadu, Muhammadu máa ń gbọ́wọ́ lọ síbi tó Abdullahi wà. Abdullahi bá ní Muhammadu máa ti ń sún.
And